Ẹ̀yin tèmi, eléyìí mà nágbára ò tẹ́ bá ń gbọ́, ó gbẹnu tán. Ǹjẹ́ Mariam, ìyẹn ìyá Nafisa, ṣé òótọ́ ni ó ń rí ejò lórí ibùsùn ni àbí imagination ni? Ẹ̀yin tèmi, àti mọ̀ ó dínú apá kejì kí a tó mọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lónìí? Mariam ni. Ǹjẹ́ ẹ̀yin ti wo Mariam? Fún ẹ̀yin tí ẹ bá tí wo Mariam, ẹ lọ sórí Adekaz Premium TV. Níbẹ̀ lẹ ti máa rí Mariam o. Eré àgbéléwò tó dùn, tó dẹ̀ ṣe kíni, tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni lẹ́kọ̀ọ́. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa ṣe kíni, ó máa tẹ̀ sí ní tán bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tèmi, á eré àgbéléwò yìí ó gbẹnu tán. Ṣé rí eré àgbéléwò yìí ó yàtọ̀ sí normal eré àgbéléwò tí a máa ń wò tó jẹ́ wípé nígbà mìíràn ẹ máa forward, ẹ máa ẹ mọ̀. Eléyìí ó ń touch àwọn nǹkan kan. Eléyìí ó ń èèyàn ń relate pẹ̀lú ẹ̀ pé lóòótọ́ ni a ti rí pé ó ń ṣẹlẹ̀ lójú ayé, yàtọ̀ sí àwọn eléyìí tó jẹ́ pé fiction, tó jẹ́ pé kò ṣẹlẹ̀, wọ́n kàn máa ń, ẹ mọ̀, wọ́n kàn máa ń mú wá fún wa. Ìmíì ó máa ń jẹ́ fiction tó jẹ́ pé ó máa mọ́pọlọ wá o, kì í ṣe gbogbo ẹ̀ náà ni ò mọ́pọlọ wá, but àwọn míì báyìí ẹ máa wò, ẹ máa pòṣé ń di ẹni. Àmọ́ Mariam yìí ó yàtọ̀. A wá rí ìwà àwọn ọkùnrin gẹ́lẹ́. Ẹ̀yin tèmi, ṣé ẹ rí ọkọ yẹn? Ah! Ṣé ẹ rí, àánú obìnrin yẹn kàn ń ṣe mí ni. Àmọ́ níbi ìgbẹ̀yìn, ìyẹn Mariam yẹn, ìyá Nafisa, ó padà gbá kámú, ó lọ ṣe kíni, ó lọ bá ìyàwó kékeré náà ni. Ẹ kò sẹ́ni tó máa ṣe tí ò ní kápá sókè pé èmi ni mo kọ́kọ́ bọ́kọ jìyà. Àmọ́ nígbà tí ọkọ sọ wípé ìwọ̀n tó nínú òun náà ní pé ìyàwó jọ làwọn méjèèjì nílé, I'm like, ah, ó ga o. Bóyá kò dẹ̀ bọ́kọ suffer, kò bọ́kọ jìyà, ọkọ ti wà okay kí ìyàwó tó dé ni. Ẹ mọ̀, ìyá Nafisa ò ṣe, kò ṣe jọ́ lójú. Ó yé yín, ẹ̀yin tèmi. So ká wá sọ ti Nafisa, a mọ̀ bóyá Nafisa sì máa rí gbàlà torí wípé ṣé rí ibi kan touch mi nígbà tí ọkọ yẹn sọ wípé ó ti neglect àwọn ọmọ yẹn, wípé as in pé everybody ló kàn, as in ó ń lo everybody fún Nafisa, wípé títí kan àbúrò ẹ̀. Ṣé wá rí àbúrò ẹ̀ yẹn nígbà tí ìyá wọn lọ bá ń ta, tí wọ́n jọ ń sọ̀rọ̀ mọ́ emotional bíbẹ̀ yẹn, tí ó ń padà béèrè wípé ó yẹ kó ti wọ yunifásítì. Ṣé rí nígbà tọkọ náà sọ mọ́ wá pé ah, wọ́n wá gbé nǹkan tí ò ń ṣe tọmọ yẹn gbélé lọ́wọ́, kò jẹ́ kọ́mọ yẹn náà lè focus sí life ẹ̀. So ìyá ẹ̀ náà padà realize pé òun ò tọ́jú ọmọbìnrin yẹn Nadia, òun ò ríro, kò mọ nǹkan tó ọmọ yẹn gan ń jẹ nígbà tó ti jẹ́ pé ọmọ yẹn ló ń take care ẹ̀gbọ́n ẹ̀. So ó wá jẹ́ kí iṣẹ́ ìta kó mọ́ mú láyè ju tinú ilé lọ. Tó bá dẹ̀ ti délé náà, Nafisa Nafisa ni ó máa ń rò. Kò ń ṣe nǹkan tó rọrùn lóòótọ́, kò easy tó a bá ní ká wò. But at the same time, kò yẹ kó neglect àbúrò yìí tó jẹ́ kékeré. But ọmọ yẹn wá ṣe kíni, ọmọ, ó dà pé ọmọ yẹn náà nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Òun ló ṣe kíni, ló ṣe ń ṣe gbogbo sacrifice yẹn fún. If not so, á ti wò pé ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Òun náà need láti move on pẹ̀lú life. But ó nífẹ̀ẹ́ àǹtí ẹ̀. Nígbà tó lọ fọ́ àgbọn fún àǹtí ẹ̀ tí ìyá ẹ̀ fi wá ń bá sọ̀rọ̀ yẹn, àmọ́ pé ó care nípa àǹtí ẹ̀, ó touch yẹn. Ṣé eré àgbéléwò yìí ó jẹ́ eré àgbéléwò tó máa touch yẹn, tó jẹ́ pé a máa rí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀, a máa rọ́gbọ́n kan bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, nǹkan tèmi lérò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì, èmi tí ẹ̀ ń wò wípé bóyá àbúrò Abu òun ló fún ìyàwó kékeré lóyún, àmọ́ mi ò rò bóyá ló jọ bẹ́ẹ̀. Ìyàwó kékeré ló jẹ́ wípé a mọ̀ bóyá ẹlẹ́gbẹ́ ni, bóyá eléré ni, bóyá Umu, ìyẹn ìyá Nafisa, òun ló ń ṣe kíni, ló ń imagine. A máa ṣáà mọ̀ ní apá kejì torí pé àwọn Adekaz, ẹ mọ̀ wọ́n, wọ́n ní fi ojú wa sọ́nà lọ títí. Ẹ lẹ́yìn bí ọ̀sẹ̀ 2, ó pẹ́ ju ọ̀sẹ̀ 2, wọ́n máa fi apá kejì síta. Ẹ̀yin tèmi, àní rí ju bẹ́ẹ̀ lọ nínú fọ́nrán tèní. Ẹ má jẹ́ kí n gba àkókò yín torí pé tó bá pọ̀ jù báyìí lọ kò ní ṣe kíni, kò ní make sense. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ̀yin náà rò nípa eré àgbéléwò yìí. Ẹ̀kọ́ tí ẹ bá rí kọ́ nínú eré àgbéléwò yìí, ẹ jẹ́ ká mọ̀, ẹ fi sí abala ìrántí, ìyẹn comment section. Torí èmi náà máa ń fẹ́, mo máa ń fẹ́ kọ́ látọ̀dọ̀ yín ni. A máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, èmi a máa sọ wípé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ó dàbọ̀.